Ní àgbàlagbà náà kò rí ìdíjókòó náà. Ọlọ́run wa sọ pé ní tó da irú òun náà ní àìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba, torí pé abẹ́jogún ayé lórí ọ̀nà tí Ọlọ́run ò ti ṣe kíni tí ó là á kalẹ̀. Ọlọ́run dẹ̀ sọ fún wa ipe bẹ́ẹ̀ bá ti ṣe kíni, bẹ́ẹ̀ bá ti ṣe ti tèmi Ọlọ́run ọba, èsì máa dà yín dààmú dàbò. Ọlọ́run dákun má dà wá láàmú. Ọlọ́run sọ pé yá ayọ̀ nàbí náà àmọ́nù, mo pẹ̀ yín olùgbàgbọ́ òdodo. Ẹja sọ pé náà. Ọlọ́run sọ fún wa pé yá ayọ̀ nàbí náà àmọ́nù alá àdúgbò àlá tìjára tí ń tójú min àdábìl alim. Bí gbogbo ọlọ́wọ́ wò tí a ṣe láti jèrè ayé tákùn jèrè tó ń bẹ̀rẹ̀ kí á mọ̀ òun lọ́wọ́ fẹ́ máa sọ fún wa yìí. Ọlọ́run sọ pé túmí ló dàbí láàyè ẹ lọ tó bá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bá tó bá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run, wàláhì tó tó nínú ọ̀rọ̀ rẹ̀ á tún máa pọ̀ sí. Ìyí tí ò tó nínú àlámọ̀rí rẹ̀ á tún máa ṣe kí ni, á tún máa gúnrégé látara tó ju bá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba. Mélòó mélòó wa ló sọ pé yúmínú bilisani wàlá yu'minu bi qalbi. Àdúgbàjú sẹ́lẹ̀ fọlọ́run. Ibi tí wọ́n ti ń ṣe míràkù làwọn kiri nísìnyí. Ibi tí wọ́n ti ń ṣe kiri, tí wọ́n ti sọ omi di wáìnì làwọn kiri. Ibi tí wọ́n ti ń la agbá afọ́jú làwọn kiri nísìnyí. Àdúgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tó náà nẹ́bí wa Muhammad. Àdúgbàgbọ́ pẹ̀lú rẹ̀. Àbí ìyá alásàlátù tó bá ṣe àsàlátù níjọ́ Sunday, tó bá jáde àsàlátù tó tún gba ṣọ́ọ̀ṣì lọ. Ṣé irú ẹni bẹ́ẹ̀ làwọn ọmọ kó ṣe kí ni ó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tó rà nẹ́bí wa Muhammad? Ọlọ́run sọ pé túbí ló dàbí là ẹ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba o. Tábà wọn sọ nípa ìgbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú nǹkan mẹ́fà kan tọ́lọ́ sọ fún àdẹ́bọ̀ Muhammad. Àkọ́kọ́, nígbàgbọ́ pẹ̀lú pàápàá Ọlọ́run, ikú Ọlọ́run bẹ. Bàbá wo wájú wa, kò sẹ́ni tó bẹ wájú wa ju Ọlọ́run lọ. Báwo ẹ̀yìn wa, kò sẹ́ni tó tún lè gbà wá lẹ́lẹ̀ nínú àdánwò tó kọjá Ọlọ́run. Gbogbo àwọn tó lọ sábà òní tó wọ pé wọ́n lè bẹ́ẹ̀lẹ̀, àwọn náà máa ké pé Ọlọ́run ni. Àwọn náà sọ pé àwọn náà, àwọn kọ́ wọ́n lè ṣe, Ọlọ́run dandan ló lè ṣe. Kí ló dé táwọn asẹ́yìn padà lọ sọ́dọ̀ Ọlọ́run tó bá nẹ́bí wa Muhammad? Ọlọ́run sọ pé nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tó mi yóò nàbí láàyè ẹ̀dùn kájú sẹ́lẹ̀ fọlọ́run, ẹgbà ẹgbà fà fún Ọlọ́run, ẹgbẹ́jú ayé nílẹ̀ fọlọ́run, ẹgbà tó Ọlọ́run ló ń ṣe gbogbo àlámọ̀ yẹn ẹ̀dá. Lóòótọ́ àwọn ẹni Ọlọ́run wà, wọ́n bẹ Ọlọ́run, àmọ́ látara wípé pé wọ́n àwọn náà súnmọ́ Ọlọ́run tán ni wọ́n fi bẹ Ọlọ́run pé Ọlọ́run bá ń ṣe bàbá ìfún lágbájá, Ọlọ́run sì ṣe fún un látara báwọn náà dúpá jù sẹ́lẹ̀ fọlọ́run. Ẹjẹ́ dúpá jù sẹ́lẹ̀ fọlọ́run, kọ́kùnrin wa kó tẹ̀lé tọ́lọ́run tinútinú. Tádẹ́wò bá dé, ká má sàlọ síbòmí. Ọlọ́run sọ pé yá yọ lẹ́bí àmọ́nù àdùlùkùn aláàtijọ́ àti tójú min àzábìn àlì. Abẹ́lànà ayé gbogbo tó rújú yìí. Àbẹ́ kó kóra kókó amẹ́rọ́gà lọ. Ẹ̀já nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Ọkàn wọn ò balẹ̀. Gbogbo à ń sáré à ń sáré yìí, àwọn àgbẹ̀ ọkọ̀ kan balẹ̀. Torí pé tá a bá fọkàn balẹ̀, ìjọ tá a bá rí jẹ́ àmọ̀kọ́ náà ló mú wá. Ìjọ tá a bá rí jẹ́ àmọ̀kọ́ náà ló gbà bẹ́ẹ̀. Ẹjọ́ ò ní sáré kọjá kádàrá rẹ̀ kó wá lọ bá ira rẹ̀ níbi tí ò fẹ́. Àmọ́ tá a bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tó rà nínú wa Muhammad. Ọlọ́run sọ pé ohun kan tá a lè ṣe láyé yìí á jèrè táyé àti tọ̀tọ̀ ọjọ́ ìgbéga ìyá wọn náà ní ká dúpá ju tẹ́lẹ̀ fún un. Tábà dúpá ju tẹ́lẹ̀ fún un, tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Àwa náà tábà wọ ìsùnkú ayé wa, á rí pé kò sí ijọ́ kan tó dún mọ́mọ́ tá a rí alẹ́ rẹ̀. Àbí ijọ́ wo lọ́lọ́run sọ pé ká jí sáyé tá a fomi bẹ́ẹ̀ lórí? Tábà wò, tábà wà ní Nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ tu'minuna billah. Tẹ̀mọ̀ kọ́lọ́ gẹ́gẹ́ ló lè ṣe é. Ní tí ò tó ní ayé wa kò sí tó lè kó tó tún lè fà kó tó ju pé ká ju kọ́lọ́ ju ká ju sẹ́lẹ̀ kọ́lọ́ tó rà nẹ́bí wa Muhammad. Abátiwájú wájú sẹ́lẹ̀ fún ọmọ pé tábà wá ń ṣe nǹkan náà látara pé àjùwájú sẹ́lẹ̀ kọ́lọ́ tu'minuna billahi. Àwọn máa ṣe kí ni wọ́n tún dá ìdúrà fi sabilillah. Lábẹ́ apá àwọn ṣe kí ni àwọn tó wá dúpájú sẹ́lẹ̀ fọ́nà wọn bá ìtọ́nà wá ṣe fún wa láìsìkì lóore káwa máa ná fáwọn aláìní. Àbí bá ń jẹ Ọlọ́run ló lè ní. Bí wọ́n bá ṣe kí ni àárọ̀ fún Ọlọ́run ọba torí pé Ọlọ́run sọ pé masalu alladhina yunfiquna fi sabilillahi kamathali habbatin anbatat sab'a